O Ọlọ́run mi, bàbá bá mi wárí o. Lórí ọmọ o, Ọlọ́run mi, bàbá bá mi wárí o. Ògo ayé mi o, tọ́ta ti rí malẹ̀. Ògo ilé mi o, gbogbo ojú ẹ kò fi ṣògo gbàdúrà. Ọlọ́run mi, bàbá bá mi wárí o, bá mi wárí o, bàbá mi wárí o. Ògo ayé mi o, tọ́ta ti rí malẹ̀. Alágbára o, òṣẹ́ mi o, tọ́ta ti rí malẹ̀. Ó yá, orúkọ Jésù fi tó wà sẹ́. Ẹ sọ fún Jésù, Olúwa, wá ògo mi rí. Yìí kàbàrú sàtẹ́lẹ̀ bàkàtàlẹ̀ àdá. Lift your voice and begin to pray. Father, bring my glory. Ẹ gbé ògo mi jáde. Ẹ bá mú wa jáde ògo, ògo jẹ́ ohun tó yẹ kí n fi ṣògo. Ohun àmúṣògo mi, Olúwa wa. Tó bẹ́ẹ̀ pé ọmọ ní, if you are believing God for the fruit of the womb, that God should give to you right now. Ohun àmúṣẹwà mi, ẹ jáde o. That God should bring it out. Ìkàbàdú kàbàrú sàtàlì bàrú sàtẹ̀. Líkàdí bàkàtà, ògo ayé ẹ tó jáde. Ní orúkọ Jésù, alágbára tó gbé ògo pamọ́. Alágbára tó gbé ògo pamọ́ kó ṣègbè ẹ̀. Ògo ayé àwọn èèyàn yẹ wá jáde. Olúwa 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 wá jáde. Ní orúkọ Jésù, ní kàtàríbà rúsàtà, àní gbàdúrà, ògo ayé mi wá jáde. Ní orúkọ Jésù, masatatatatata rọ́bà tẹ̀kẹ̀bọ̀ oúnjẹ, oúnjẹ, orúkọ Jésù jẹ́ lọ. Oúnjẹ, oúnjẹ, orúkọ Jésù jẹ́ lọ. Oúnjẹ, oúnjẹ fún mi, orúkọ Jésù jẹ́ lọ. Oúnjẹ, ó yá o, oúnjẹ, orúkọ Jésù jẹ́. Ó jẹ́ kí ìpín ẹ̀kọ́ jáde ní òṣì. You must come out of that disappointment of life. Orúkọ Jésù jẹ́ lọ́sẹ̀. Oúnjẹ, oúnjẹ, orúkọ Jésù jẹ́. Lára múra dáadáa kí ọ̀nà rẹ lè là. Lórúkọ Jésù ní káàdì àdàbò kàkà ó sáyà. Ẹ̀ṣá ní gbogbo bí ó sáyà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, ọkàn mi náà lọ sí ẹni tó ń jẹ́ Ṣọlá. My high power is sáyà. Ìdàlí ẹ̀dùn sànù làkútàyà. Lìtẹ̀ yìí dé gbogbo bí ó sáyà. Ó yá, ó yá, ó yá, oúnjẹ, oúnjẹ, orúkọ Jésù jẹ́ lòlọ. Oúnjẹ, oúnjẹ, orúkọ Jésù jẹ́ lòlọ. Fìgbà yẹ mí Olódùmarè, káyé mi dùn bí oyin. Ó yá, ó yá, ó yá, ó yá, káyé mi dùn bí oyin. Come out of sorrow. Káyé mi dùn bí oyin. Ó dùn joyin lọ. Káyé mi dùn bí oyin. Ọlọ́run fìgbà yẹ mí, ayé mi dùn bí oyin. Lórí iṣẹ́ mi ni káyé mi dùn bí oyin. Ó yá, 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 ó yá. Mọ̀dínà ti múra dáadáa. Káyé mi dùn bí Mọ̀dínà kó lè yẹ ọ lẹ́nu. Káyé mi dùn bí oyin. Lórúkọ Jésù. Káyé mi dùn bí oyin. Ó yá, ó yá, ó yá, ó yá. Káyé mi dùn bí oyin. Lórúkọ Jésù. Káyé mi dùn ìgbẹ́kẹ̀lé. Ó yá, múra dáadáa o. Káyé mi dùn bí oyin. Ó dùn jóyin lọ. Káyé mi dùn bí oyin. Lórí ọmọ mi ni. Ayé mi dùn bí oyin. Lórí iṣẹ́ mi o. Káyé mi dùn bí oyin. Ó yá, orúkọ Jésù. Let joy enter into my life. Ẹ jẹ́ kí ire kó wọnú ayé mi sẹ́ o. Somebody lift your voice and begin to pray. Liparusata, you can check the speaker now. I think it's working. Liparusete kapayaba. Nikabarusete kaparusete. Ní orúkọ Jésù, ayé àwọn èèyàn kó bẹ̀rẹ̀ sí dùn. Iṣẹ́ yín kó bẹ̀rẹ̀ sí dùn. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ayé yín kó bẹ̀rẹ̀ sí dùn. Iṣẹ́ yín kó bẹ̀rẹ̀ sí. Let the joy of God enter into your life. Ní orúkọ Jésù. Ayé yín kó bẹ̀rẹ̀ sí dùn. Ní orúkọ Jésù. Ayé yín kó bẹ̀rẹ̀ sí gbàre. In the name of Jesus.
Let your life begin to be blessed now. In the name of Jesus. Ayé yín kó gbà rẹ̀. Ayé yín kó gbà rẹ̀. Iṣẹ́ yín kó gbà rẹ̀. Ọ̀nà yín kó gbà rẹ̀. Gbogbo ẹ̀ tó ń gbé oúnjẹ wájú ẹ̀. Ẹnìkan mò ń gbàdúrà fún lọ́wọ́. I'm praying for you. Gbogbo ẹ̀ tó bá ń gbé oúnjẹ wájú ẹ̀. Èyàn tó bá ń gbé oúnjẹ wájú ẹ̀. Alágbá tí ń gbé oúnjẹ wájú ẹ̀. The person that is robbing you of your food. Gbogbo ẹ̀ tí ń gba oúnjẹ wájú ẹ̀. Agbára náà kó ṣègbè. Agbára náà kó ṣègbè. Ní orúkọ Jésù. Agbára náà kó ṣègbè. Ní orúkọ Jésù. Agbára náà kó ṣègbè. Ní orúkọ Jésù. Agbára náà kó ṣègbè. Let that power be destroyed. Right now, mẹ́kàtà títí mẹ́rùsẹ̀tẹ̀. Orúkọ Jésù dàda. Olúwa fìyanu mi hàn. Ọmọ náà lanu kó gbàdúrà. Olúwa fìyanu mi hàn. Let my miracle manifest. Ìyanu mi jáde o. Ìyanu mi jáde. Ògo mi fara. Lanu kó gbàdúrà. Ní orúkọ Jésù. Màsí tètè ní bàkàtà yàrá. Oya, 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 oya. Lift your voice and begin to pray. Let my miracle manifest. Let my glory manifest. Ògo mi jáde o. Ògo mi jáde. Ẹwà mi jáde. Let my glory manifest. Àní gbàdúrà. Ògo ayé mi jáde. Ó yá jáde. Ó yá jáde. Ní orúkọ Jésù. Ó yá Elédùmarè. Mi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, mi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé mi. Ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn. Fún mi lómìíràn, èmi ò ṣẹrú mọ́ o. Óyá óyá Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Óyá Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Lórí ọmọ Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Nínú òyìnbó, you should come out of slavery. Óyá ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn. Fún mi lómìíràn, èmi ò ṣẹrú mọ́ o. Màmá yìí, mo gbàdúrà fún ọsẹ lórí ọmọ rẹ ni. Ayé rẹ ò gbúdọ̀ sunkún mọ́. Ayé rẹ ò gbúdọ̀ sunkún mọ́. Ayé rẹ ò gbúdọ̀ sunkún mọ́. Ṣé mo rí Adéoyè ní àbí mò ń wò ó? Adéoyè, ṣé mo rí ní àbí mò ń wò ó? Áì màkàrí màsáyà. Mo ní bí ìràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn. Fún mi lómìíràn. Èmi ò ṣẹrú mọ́ bàbá mi. Bàbá o Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Ó sú mi. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, gbogbo agbára tó ní òní lọ́kọ. Gbogbo agbára tó ní òní lọ́kọ láyé. Fún mi lómìíràn. Fún mi lómìíràn. Èmi ò ṣẹrú mọ́ o. Gbogbo èpè tó ní òní láyà lé. Kíkà bàbá sàtúndà bàkú ṣàtìlì gbogbo mẹ́rọ ṣàìdàkàtà. Alágbára tó lówó òní gbà fún ọkọ ṣàṣeyọrí o. Gbogbo ogun ìran tó dún tì ọ́, every battle in your family, every battle in your life, ní orúkọ Jésù, tàṣẹ tàṣẹ Ọlọ́run ló fi sọ. Gbogbo agbára náà kó wọlé. Àgbà tí pín ìpín ẹ̀ mọ́ ọ lọ́wọ́. Gbogbo àgbà tí pín ìpín mọ́ ọ lọ́wọ́. Gbogbo àgbà tí pín ìpín, tí pín ìpín, tí pín ìpín ayé ẹ̀ mọ́ ọ lọ́wọ́. Ayé ògbúdọ̀ wẹ́ tó ògbúdọ̀ wọ́ ògbúdọ̀ wà ní ipò ẹrú mọ́ látò lọ. Ní orúkọ Jésù, Elédùmarè, mi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé mi. Elédùmarè, èmi ò sunkún mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé mi. Bíràwọ̀ mi kò bá dára, fún mi lómìíràn. Fún mi lómìíràn, èmi ò ṣẹ́. Ó yá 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 Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ o. Elédùmarè, èmi ò ṣẹrú mọ́ láyé mi. Làwà. Mo ń wo orúkọ yín yẹn, ṣùgbọ́n ojú mi ò kúrò lórúkọ yẹn. Làwà, lórúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀ ní ayé yìí. Ní orúkọ Jésù, òkùnkùn tó yí ayé ẹni ká kó parẹ́ lónìí. Makalia babo salula babo kabara bakande la basara kai. Lebero sele bakunde ga shika parabataria. Mashike lebo kapero sike lebo kapayaba. Mashike lebo kapero sele bakapa. Matonde ni bakata kariba kushike lebo kaba. Masoto tonike lebo kaba. Gbogbo agbára òkùnkùn tó yí ayé ẹni ká Parẹ́ lónìí. Gbogbo ìpín tí ayé pín fún ayé ẹni, gbogbo ìpín tí ayé pín fún ayé ọmọ rẹ ní in the name of Jesus, let that plan begin to be destroyed right now. Every plan that is not of God, ní orúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀. Receive your deliverance right now. Gba ìtúsílẹ̀. Màsí tètè ní bàkàbàyàbà. Ní orúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀. Ní orúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀. Màsútótótó ní kaba ní kẹbàrú sótó ní kaba. Gbogbo èèyàn tó ń bẹ́nu àdúrà, ẹ gba ìtúsílẹ̀. Alágbára tó dè yín kó ṣègbé. Alágbára tó so yín mọ́lẹ̀, ní orúkọ Jésù, Olúwa bá wí lónìí. Let that strong man in your life be destroyed. Let that strong man in your life be destroyed. Ní orúkọ Jésù, màsídà làkàpàyà ìdẹ́kù ṣètìlẹ́bù. Óyá, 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 máa bọ̀. Agbára Ọlọ́run máa bọ̀. Agbára Ọlọ́run máa bọ̀. Agbára Olódùmarè máa bọ̀ ọlọ́wọ́ yìí. Let the power of God descend in their life right now. Agbára jíǹde sọ̀kalẹ̀ wá. Agbára tí tú ìdè wá. Agbára tí já ìdè wá. Ní orúkọ Jésù. Oyá, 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 oyá. Ayé makari bako sáyidà táyà. Ní sọ́tọ̀tọ̀ ní kéde boko báyà. Ní tẹ́tẹ́ ní bàkàtẹ́ bako baro sẹ́dá. Ní tẹ́kaba kó sọ́tọ̀tọ̀ yà. Ṣẹlẹ̀ ní ayé yìí. Elédùmarè, ìyanu kó ṣẹlẹ̀ lọ. Látòní lọ, gbogbo ọwọ́ tẹ bá ti nà jáde, kó máa rí nǹkan mú o. Ṣéwú ṣéwú, gbogbo ọwọ́ tẹ bá ti nà jáde, kó máa rí nǹkan mú. Ní orúkọ Jésù, máa sí tẹ̀lé gbogbo paraba. As of today, when you step forth your hands, receive in the name of Jesus. Oya, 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 oya. Màsíkàbà ó sàtìrà bàkó bàró tàyà. Oya, lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ìyanu ṣẹlẹ̀. Oya, oya, gbàdúrà. Let the miracle happen. Oya, bẹ̀rẹ̀ ìyanu lọ́wọ́lọ́wọ́ yìí. Start the miracle in my life. Ẹ bẹ̀rẹ̀ nú ayé mi. Start the miracle in my life. Ẹ bẹ̀rẹ̀ nú ayé àwọn ọmọ mi. Àní gbàdúrà. Má jò sùn ò tí gbàdúrà wá náà wá. Màkàlí àbẹ̀kọ sàrò kàpáyà. Oya, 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 oya. Ní sẹ́tẹ̀tẹ̀ yà. Oya, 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 oya. Masatatatata. Akinisore ni Jésù. Akinisore ni Adébáyọ̀, mo rí orúkọ rẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìyanu kó bẹ̀rẹ̀ nú ayé yín o. Ìyanu kó bẹ̀rẹ̀ nú ayé yín. Let the miracle begin. Akinisore ni Jésù. Aṣọ́rẹ́ kiri Olódùmarè o. Ò bá ń lọ kó yà sílé mi, yà sọ́dọ̀ mi o, kò ṣe mí ló. Ó yá, ó yá, akinisore ni Jésù. Aṣọ́rẹ́ kiri ni Jésù. Bàbá o, ò bá ń lọ kó yà sọ́dọ̀ mi, yà sọ́dọ̀ mi o, kò ṣe mí lóore. Ilẹ̀kùn ayé mi ṣí sílẹ̀. Mo ní kó Olúwa kó ṣí ilẹ̀kùn ayé rẹ sílẹ̀ fún oore láyé. Lórúkọ Jésù ni mo wí. Ilẹ̀kùn ayé rẹ kó ṣí sílẹ̀ sẹ́. Má fàkókò ìṣeré níwájú orin wa kí ní sóore ní Jésù. Asóore kiri ní Jésù. Bàbá o, ò bá ń lọ kó yà sọ́dọ̀ mi. Yà sọ́dọ̀ mi o, kó ṣe mí lóore. Mo rò pé ó ń gbàdúrà. Mo rò pé ó ń gbàdúrà. I hope you are praying. Àkókò àdúrà ni kò gbà ṣá. Ẹnìkan, mo gbàdúrà fún ọ. Gèlè yẹ̀yẹ́ táyé wé sí ọ lórí. Gèlè yẹ̀yẹ́ táyé gbé sí orí rẹ, kọ́lọ́run kó ṣí dànù. Abájọ. Ai, màkàrí abájọ. Gbogbo gèlè yẹ̀yẹ́. Nígbà yàrá ó ṣàyà. Whatever thing that enemy has put upon your head right now that is contrary to your life. Ọlọ́run bá gbogbo gèlè yẹ̀yẹ́ dànù o. Gbogbo gèlè àṣetì. Gbogbo gèlè àmúbọ́. Olúwa bọ́. Olúwa bọ́. Olúwa tú dànù. Olúwa tú dànù. Olúwa tú dànù. Gbogbo táyé ti fi ẹ̀ṣẹ̀ láyà lọ́wọ́. Where people are mocking at you. Any area that people are laughing at you. Mikapiru soble kusende bakutaya. Materi bakushete bakaba. Bó bá lọ kó yà sílé mi.
Ó bá ń lọ kó yà sọ́dọ̀ mi. Ayé mi wé tó gbé ẹ̀kọ́ kan kó. So if you are not at home, visualize your house. Wọlé ẹ, wọlé ẹ, wọlé ẹ. Ohun tí ò sí bẹ́ẹ̀, ó yá, bẹ̀rẹ̀ sí pè jáde. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ire mi máa bọ̀, ire mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀, ó yá o, ire mi máa bọ̀, ire mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Sí ọkàn rẹ payá ní kò wí. Open your heart, open your spirit. Sọ́dà wà pé ire ẹ máa bọ̀ lọ́wọ́. Ire mi máa bọ̀ lọ́wọ́lọ́wọ́. Ire Ọlọ́run máa bọ̀. Ire ayọ̀ mi máa bọ̀. You are praying. Àdúrà ló gbà. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Óyá, óyá, ire mi. Alágbára tó jì lọ́wọ́. Olúwa ṣe mọ́ṣẹ́ o. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Óyá, gbàdúrà mi tó wáyé. Alágbára tó ń dènà ire mi. The strong man that is holding my life. Alágbára tó ń dènà rí ayọ̀ ayé àwọn èèyàn yìí. Olúwa fẹ́ fún alágbára kan ní òfẹ́ gbà. That the Lord Jehovah God to give to you is the strong man in your life that don't want to allow it. Ní orúkọ Jésù, ire mi máa bọ̀ o. Ire mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ó yá o, ire mi máa bọ̀. Ire mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. We have 30 minutes to go. Wọ́n á fẹ́ kó múra dáadáa báyìí. Tí ìjà bá dójú ẹ̀ wọ́n láti jà ní o, kì í sá fún jà. Tí ìjà bá dójú ẹ̀, wàá jà ní o. Olójú àfi sọ pé gbogbo ìhámọ́ Ọlọ́run wọ̀, put on the armor of God. Torí ohun tó ń dojú kọ. Ìmọ̀ kádàbà kò ṣàtàyà bàkàbàkà. Mashinde bokumbero sande kukaperu sande katalia. Mashinde bokumbero sande sande katalia katalia. Maiba usani bakatili bakatali bakatali. Mo ní wọlé ẹ, ibi tí wọlé ẹ yẹn, look at your house. Ó yà sí pé gbogbo tí ò sí bẹ́ẹ̀ jáde. Ọmọ jáde wá nínú ilé yìí o. Ọkọ mi jáde wá nínú ilé yìí. Sọ tí ò sí bẹ́ẹ̀ kó jáde wá. Olúwa pé tiẹ̀ jáde. Ó ní kí ìmọ́lẹ̀ wà, ìmọ́lẹ̀ sì wà. The Lord declared light. Let there be light, and there was light. Now begin to declare what is not in your life right now. Begin to declare what is not in your life right now to come out. Sọ tí ò sínú ilé ẹ̀ kó jáde. Ayọ̀ tí ò sí bí jáde wá o. Ẹ máa bọ̀ wá, ẹ máa bọ̀ wá, ẹ máa bọ̀ wá, ẹ máa bọ̀ wá, ẹ máa bọ̀ wá. Mẹsọ́dọ̀ bàkúteke brando sike bakata. Libaru soto tolikele bokaba. Mẹsinde boko piu sakaba. Oya, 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 oya. Ní orúkọ Jésù. Ẹ gbórí sókè. Bàbá ògo wọlé wá o. Ayọ̀ wọlé. Ẹ gbórí sókè. Bàbá mi ti dé. Ẹ gbórí sókè. Bàbá ògo wọlé wá o. Ẹ gbórí sókè. Bàbá mi ti dé. Gbogbo àṣetì, every failure, ẹ gbé orí sókè lọ́rọ́ nínú ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù, every disappointment, lift up your head and live. Ní orúkọ Jésù, live now, live now, live now, live now. I command failure to depart from you. I command disappointment to depart from you. Mashando bredoko piu sondo beko Rupa kapakapakata. Liberu sakabakata. Masoto nikaba. Ẹnìkan wà nù àdúrà yìí. Olúwa ní òun fẹ́ wọ̀ ní aṣọ. Ìfẹ́. Ayélujára. Thank you, my Father. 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 Oya, oya, ní orúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀. Let there be miracle. Masunda bẹ tó kaba. Mayikabaru satelebakaba. Ọ̀nà mi là, ọ̀nà mi là, ọ̀nà ayé àwọn èèyàn yìí là. Ní orúkọ Jésù, ẹ gba ìyanu. Receive your miracle. Ikababo soto nikaba. Receive your miracle. Maside boko peru saya. Oya, oya, gbari ayé ẹ. Oh, ikababa sendo.
Tẹ́ láyé. Bàbá, má jẹ́ jìyà, má jẹ́ mòṣì. Ó yá, má jẹ́ jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ tẹ́ láyé. Ó yá, ó yá, má jẹ́ jìyà, má jẹ́ mòṣì, má jẹ́. I want to share it 30 times, share it. 30 times today, share it. Má jẹ́ jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ lórí ọmọ o, má jẹ́ jìyà, sọ bẹ́ẹ̀, má jẹ́ jìyà, má jẹ́ jìyà, sọ bẹ́ẹ̀, má jẹ́ jìyà lórí ọmọ, má jẹ́ jìyà lórí ọkọ, lórí ẹbí, lórí ọ̀rẹ́, lórílẹ̀-èdè yìí, bàbá. Óyá, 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 lórí ọmọ rẹ ni, lórí ọmọ rẹ ni, lórí ọkọ rẹ ni, lórí ilé mi ni, má jẹ́, don't let me suffer. Óyá, má jẹ́ jìyà. Óyá, óyá, má jẹ́ lórílẹ̀-èdè yìí, má jẹ́ jìyà. Ó gbúdọ̀ jìyà ìrìn àjò ẹ láyé, lẹ́nu iṣẹ́ rẹ ni, nínú ilé rẹ ni, má jẹ́ jìyà. Bàbá mi, má jẹ́ jìyà láàrin ọ̀rẹ́, láàrin ẹbí, má jẹ́ jìyà. Ó yá, láti rọ́kọ, ó yá, láti gbàgbé, láti láṣeyọrí lẹ́nu iṣẹ́ mi ni, nínú ilé mi ni, lọ́nà mi ni, nínú ayé yín, nínú ayé yín, nínú ilé yín, má jẹ́ jìyà. Óyá, óyá, má jẹ́ jìyà. Óyá, óyá, ìyà ní Sátánì yẹn fi ń jà ayé ẹni o. Ó gbúdọ̀, you should not suffer. You will not suffer. Everyone, you will not suffer. Every one of you, you will not suffer. Àṣẹ ẹ̀ ní jìyà, àní ẹ̀ ní jìyà. Má jẹ́ jìyà nínú ilé mi, má jẹ́ jìyà o, má jẹ́ jìyà òní, má jẹ́ jìyà. Ó yá, ó yá, ó yá, aṣọ ìyà, ó yẹ bọ́ sọnù. Aṣọ òṣì ẹ bọ́ sọnù. Aṣọ ẹ̀gàn ẹ bọ́ sọnù. Aṣọ gbèsè ẹ bọ́ sọnù. Ó yá, ikú àìtọ́jọ́, ó yẹ bọ́ sọnù. Ah! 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 Ina debi bukata. Linde biuzadada. Letodobi de ìjọba àrùsáìdá. Ìsọdọ̀bẹ̀ wùsọ̀tòbíyẹ. Mìnú ruka pakapakatakata. Ó yá, ò gbúdọ̀ jìyà láyé. Ò gbúdọ̀ jìyà, ò gbúdọ̀ sọkún. Ọmọ náà lánàá kó gbàdúrà. Ọmọ náà lánàá kó gbàdúrà. Ayé rẹ ò gbúdọ̀ jìyà. Ó yá, iṣẹ́ rẹ ò gbúdọ̀ jìyà. Má jẹ́ jìyà, bàbá mi. Ìṣẹ́jú 6 ló kù. Ó yá, múra dáadáa. Ó yá, múra dáadáa. Ó gbúdọ̀ jìyà láti lọ́mọ. Ó gbúdọ̀ jìyà láti rọ́kọ. Ó gbúdọ̀ jìyà láti ṣàṣeyọrí. Ó yá, gbàdúrà sẹ́. Má jẹ́ jìyà. Olódùmarè, má jẹ́ jìyà nínú ilé mi, lórí iṣẹ́ mi. Ó yá, mi gbúdọ̀ jìyà. Ayé òwúrẹ́ ò gbúdọ̀ jìyà. You should not suffer. Suffering should be far away from you. Disappointment should be far away from you. In the name of Jesus Christ will be far away from you. Money begin to far away from you. Disappointment far away from your life. Ní orúkọ Jésù, ayé yín ò gbúdọ̀ jìyà. Ẹ ti bá Ọlọ́run sọ̀rọ̀ sẹ́. You have present your case before the Lord. You have called upon the Lord Jehovah God. You should not suffer. You should not mourn. Failure should be far away from you. Disappointment far away from your life. I decree in the name of Jesus. I decree in the name of Jesus. Owó ò gbúdọ̀ wọ́n ẹ mọ́. Owó ò gbúdọ̀ wọ́n ẹ mọ́. Owó kó bẹ́ẹ̀ gbé. Ẹnìkan gbàdúrà. Owó bá mi gbé látòní lọ́wọ́. Owó bá mi gbé látòní lọ́wọ́. Owó bá mi gbé látòní lọ́wọ́. Owó kó bá ọ gbé látòní lọ́wọ́. Owó kó bá ọ gbé látòní lọ́wọ́. Ní orúkọ Jésù. Dúà dúà. Listen very well. Ẹnìkan, bí mo ṣe ń kọrin yẹn tá à ń gbàdúrà. Ẹni tó dá ọjọ́ 7 fún ọ, ẹni alágbára, that the person èyí tó dá ọjọ́ 7 fún ìwọ, lórúkọ Jésù, gbogbo ìpinnu wọn kó bàjẹ́. Gbogbo ẹgbẹ́ tó fẹ́ ràn ìfọ́rí sí ọ pé kó o ṣubú lójijì, ẹni tó ń pinnu ọjọ́ 7 lórí ayé ẹ, I'm talking now. Ẹnikẹ́ni tó bá ń pinnu ọjọ́ 7 fún ìwọ yìí pé ní ọjọ́ 7 nísìnyí pé òun fẹ́ kó o lulẹ̀, ó sì fẹ́ fi ẹ̀fọ́rí bá ẹjà, ẹ̀fọ́rí òjijì. Ẹ o, ẹnikẹ́ni tó bá dá ọjọ́ 7 fún ọ pé lọ́jọ́ 7 nísìnyí pé òun ó lu ẹ̀ lulẹ̀, Ó fẹ́ rán ẹ̀fọ́rí sí ọ. Ní orúkọ Jésù, Olúwa kó dá padà. Àmín. Gbogbo ipá òkùnkùn, gbogbo àránsí òkùnkùn, gbogbo àránsí ọmọ, every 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 evil, gbogbo àránsí, gbogbo àránsí ibi lórí rẹ kó parẹ́.
Àmín Jésù.
Lórí ayé yìí kó parẹ́.
Àmín Jésù.
Àránsí òkùnkùn lórí ayé yìí kó parẹ́.
Àmín Jésù.
Gbogbo tí ayé bá rán sí ọ lónìí, ní orúkọ Jésù, kó padà.
Àmín Jésù.
Gbogbo tí ayé fẹ́ rán sí ọ lónìí, kó padà.
Àmín.
Tó bá jẹ́ ibi, k'Olúwa kó dá padà.
Àmín.
Gbé ní ká máa ra ìgbà padà tó gbogbo ní ọjọ́ ó ra ilé padà.
Àmín Jésù.
Ọ̀run ra ilé padà fún ọ.
Àmín.
Ẹ̀fọ́rí òjijì ń gbé ayé ẹni sálẹ̀, ní orúkọ Jésù, kò ní ṣẹlẹ̀ sí ọ.
Àmín Jésù.
Ẹ̀fọ́rí òjijì tí mú ayé ẹni gbàgbé àmàdẹ́rí lọ́sàn-án, ah, kí ló ń ṣe? Kò sí nǹkan tó ṣe é tẹ́lẹ̀, kí ni ẹ̀ka dídé bá ló kọ̀ pariwo yé ó tán líbà kú sàdé kòkó pẹ̀rú sàdé mẹ̀líkì pẹ̀rú. Torí pé o bá Ọlọ́run sọ̀rọ̀ lónìí, Olúwa rà ọ́ padà.
Àmín.
Torí pé o wí fún Ọlọ́run, Olúwa rà ọ́ padà. The Lord redeem you. You are redeemed by the power of God. Ẹni tó Yétúndé yìí, orúkọ mi ò kúrò lára yẹn nìkan jẹ́ Yétúndé lórí Facebook yìí. Orúkọ mi, mo ní ẹ̀kọ́ kan tí bá rí orúkọ yín, tí n bá ti wò yín lẹ̀ nígbà míì, tójú mi bá ti ràn mọ́ orúkọ yín yẹn, mọ̀ pé there is something. Hallelujah. Orúkọ pọ̀ tí mò ń rí, ṣùgbọ́n gbà míì torúkọ yín bá jáde, tí n bá ti wo orúkọ yẹn bá, I can look at it, tí n bá ti wò lẹ́ẹ̀kínní, tí n wò lẹ́ẹ̀kejì, tí ò kú mbẹ́, nǹkan ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni. Lórúkọ Jésù, agbọ́ Ọlọ́run kó kàn ọ́. Agbọ́ Ọlọ́run kó kàn ọ́. Agbọ́ Ọlọ́run kó kàn ọ́ ní orúkọ Jésù. Agbọ́ Ọlọ́run kó kàn yín ní orúkọ Jésù. Ní kàbàrú sàtàlì àbàkàtà màtúbà rosa. Ṣé ẹnìkan ṣé yẹn lè máa jẹ́ ìfẹ́ pàdé? Orúkọ kan wà ní jẹ́ ìfẹ́ pàdé? Èmi náà mà mò ń gbórúkọ yẹn. Bá jẹ́ ìfẹ́ pàdé, mo tún gbọ́ Fẹ́mi náà, ìfẹ́ pàdé. Hallelujah. Ìyanu kó ṣẹlẹ̀.
Hallelujah.
Ìyanu kó ṣẹlẹ̀.
Hallelujah.
Ẹ nawọ́ sókè, ẹ jẹ́ ká sọ fún Jésù sọ ẹ́: Olúwa, jẹ́ kàdúrà mi gbà. Olúwa, jẹ́ kàdúrà mi gbà. Ọlọ́run, má jẹ́ kí Èṣù fìyà jẹ mí láyé. Jẹ́ kàdúrà mi gbà. Ọlọ́run. Ó máa ti wà lórí Facebook náà. Ó máa kò kí ń gbọ́. Ó máa ẹ máa rí, ó máa tún share nísìnyí. Ọwọ́ ẹ woman yìí, ó ti wà bẹ́ẹ̀, lọ wò ó lórí Facebook ló wà, ó ti ń gbàdúrà bẹ́ẹ̀. Kò kú níṣẹ́, àwọn tó wà níṣẹ́. Ayé ń wọ̀ ọ́, ayé ń wọ̀ ọ́. Ó bá ti ń gbé báàgì, àwọn kan yọjú, wọ́n ti lọ church. Àwọn tí ò níṣẹ́ ẹ kó lọ wájẹ́ kí ni orí òkè ní ń sọ pé òun lọ. Ó wá nǹkan ṣe sọ̀rọ̀ ẹ̀. Àdúrà kọ́ ní gbogbo ẹ̀ náà. It's not all pray. Àdúrà sì ní gbogbo rẹ̀. Àwọn èèyàn sọ fún ẹ pé àdúrà kọ́ ní gbogbo ẹ̀, ṣùgbọ́n àdúrà ní gbogbo ẹ̀. Prayer is all. Ẹ máa gbàdúrà láì sinmi àti láì sàárẹ̀. Jẹ́ kádùrà mi gbà, Ọlọ́run. Ṣẹlẹ̀ fún mi ìṣẹ́jú 7 sí. Má jẹ́ kí èṣù ìyà jẹ mí láyé. Jẹ́ kádùrà mi gbà, Ọlọ́run. Má jẹ́ kí èṣù dá mi lóró. Jẹ́ kádùrà mi gbà. Gbàdúrà gbọ́dọ̀ máa gbà. Olúwa òní, máa jẹ́ kí èṣù, má jẹ́ kí n sọ fún Olódùmarè bàbá mi. Jẹ́ kádùrà mi gbà, Olúwa. Ayé ń wò mí, ayé ń wò mí bí mo sì ń lọ o. Ayé sọ pé àdúrà mi pọ̀ jù. Ayé sọ pé mùmú ni mí, pé mi ì mọ nǹkan kan, mi ì já sí i. Màkàyè káyè bàkà, ojú mi ò là. Masakate liakupa usa ilikadiada masani lakusairi kaurikaria.
Wà ilé kala piuru siriktai ma ilé kiteria o ka piuru sa ilé ka pila o ka pira wa ilé kira o ka piuru sa ilé kitaria wa ilé kirali kusiria wa ilé kaori piuru stari kaori piuru stari wa ilé kan be uta o kaori kitaria wa ilé kosa uri kitari kosoya. Alágbára tó gbẹ́sẹ̀ lé ọ, kó gbé kúrò lọ́wọ́lọ́wọ́ báyìí. Alágbára tó gbẹ́sẹ̀ lé ọ, kó gbé ẹsẹ̀ rẹ kúrò. Alágbára tó gbé ẹsẹ̀ lé ayé rẹ, kó gbé kúrò. Olúwa, mú ẹsẹ̀ yìí kúrò ní kàbíyù síríkìtà ìkẹtọ yàrá yẹ kádúrà mi gbà. Olúwa, mo jẹ́ kí Èṣù dá mi lóró, jẹ́ kádúrà mi gbà. Olúwa, Olúwa, wo bí mo ṣe ń tiraka. Ọlọ́run mi, wo bí mo ṣe ń gbàdúrà, má jẹ́ kẹ́bi béèrè pé Ọlọ́run mi dà. Ayé ń wọ̀ ọ́, ayé retí ògo rẹ o. Ẹbí retí ògo rẹ o. Èmi náà retí ògo rẹ o. Bàbá mi, Olúwa o, jáde. Ayé retí ògo rẹ o. Ẹbí retí ògo rẹ o. Alágbára, èmi náà retí ògo rẹ o. Olódùmarè, Olúwa o, jáde. Ẹnìkan, aṣọ àkísà rẹ kó fàyà, o ò ní rí wọ̀ mọ́. Every rag cloth, gbogbo aṣọ ìdọ̀tí lọ́rùn ẹ̀ kó yá. Retí ògo rẹ o, bà mí, èmi náà, Olúwa ó yá kú. Ìṣẹ́jú 3 ló kù, bàbá mi ó láti rí ọ. Ìṣẹ́jú 3 ló kù, Olúwa. Alágbára gíga o, bùdá o kàdáyà bàbúṣà dídìbà líkìtìrúsà yìí kàtàlí kàpọ̀rọ̀sà kàtàyà mẹsẹ̀ni bòkútàlí bòtọ́lẹ̀ rẹ̀ lílẹ̀rúsẹ̀ kàtàkàtàyà mẹsìtìrì bòkútàlí. Bàbá mi ò, Olúwa Jésù, oní Jésù, lórúkọ Jésù, alágbára ni ó. Ìṣẹ́gun bẹ lọ́wọ́ rẹ, bàbá. Ìṣẹ́gun bẹ lọ́wọ́ rẹ, bàbá. Nínú ayé àwọn èèyàn yìí ni o. Ayé lè mọ̀ pé wọ́n ní Olúwa bùjá bàbá mi. Bàbá mi o. Bàbá mi o. Bàbá mi sẹ́. Ìwọ ló sọ̀rọ̀ o. Màtáì, ìwọ ló wí bẹ́ẹ̀. Ìwọ ló wí bẹ́ẹ̀. Ó, ìwọ ló wí bẹ́ẹ̀. Ìwọ ló sọ pé ó ṣe. Jáde. Ó, oníbú jáde. Oníbú jáde. Oníbú jáde. Ìwọ tó wọ́ ọmọ ẹ̀kọ́ ọmọ ẹ̀ lọ́wọ́ báyìí o. Ìwọ tó wọ́ ọmọ náà jáde. Olúwa o, bújà, oníbú jáde. Bóyá ayé retí, àwọn èèyàn ń béèrè nínú ẹbí, lórí ọ̀rẹ́. Bú jáde, Olúwa o. Mo gbàdúrà sí omi yẹn. Agbára jíǹde ńlá kó wọnú omi yẹn lọ. Let the power of Jehovah God enter that water. Let the power that set free. Let the power that Deliver, enter that water that you hold in your hand. Ìwọ tó ń wọ́ ọmọ yẹn, gba ọmọ yẹn lónìí. Lónìí nínú oṣù tó fẹ́ mú yìí, oṣù tó fẹ́ lọ mú in June, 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 June tó fẹ́ wọ̀ yìí, kó o rí ọmọ yẹn gbé. I speak to your life. Ìwọ tó ń wá ọmọ yẹn, June, kó kí ọlẹ̀ ayọ̀ sọnù ẹ̀, kí o rí oyún yẹn ní. O ti ń wá kí láti jọ yìí, kó o rí oyún yẹn gbé. Ìwé ìgbélu ẹ̀ táyé gbẹ́sẹ̀ lé, ayé gbé kúrò lónìí. Ọlọ́run jọba nú ayé ẹ̀, ìrànlọ́wọ́ á dé fún ọ. Olúwa bò ọ́ láṣìírí, àṣírí rẹ̀ ò ní tú, ò ní dẹni yẹ̀yẹ́, ò ní dẹni lẹ́lẹ̀. The Lord will lift you up in this season. The Lord will help you. The Lord will favour you. Ní orúkọ Jésù, gbogbo ilẹ̀ tí ayé fà fún ọ, every mark, every landmark that enemy have made for your life, tó ní pé bẹ̀rẹ̀ wà dúró sí, bóyá bá ti fi òróró yẹn kanlẹ̀ ọ̀lẹ̀ ọní kaba sàtẹ́yà ní nàmàkú sẹ̀kẹ̀bẹ̀rẹ̀ yàrá, ọ̀nà òkè dín mọ́jọ́, ọ̀nà kó là fọ́ ní orúkọ Jésù. Ọ̀nà òkè dín mọ́ òrùn kó má fògo rẹ̀ hàn ní orúkọ Jésù. Ọ̀nà rẹ kó là látòmí lọ. Ó yẹ lọ ṣe rere wa, ó yẹ lọ gbáre wa, ó yẹ lọ ríre mú wa, ẹ ríre mú sẹ́ wa. Receive your own. Go in this God's blessing and return with a great testimony. It shall be well with you. In Jesus' name we pray. Oh yeah, hallelujah 21. Hallelujah, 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 hallelujah. Kí rẹ kú oríire, Olúwa ó ṣeun. Kí rẹ kú oríire. Àdúrà nígbà agbára òun gbà gbẹtugbẹtu kọ́. Àdúrà rẹ gbà lónìí. In Jesus' name we pray. Let us put in mind that the prayer continue to tomorrow night, which is Monday. Monday, àdúrà máa wà ní, you see, Monday morning, which is in the morning morning. Remember that Monday will be on the first, right? Monday is on the first, right?
Yes.
So you are fasting on the first. Ẹ̀ ń gbàwẹ̀ ẹ̀ fọ̀nà rí Ọlọ́run lọ́wọ́, ò ń gbàwẹ̀ mọ́ on the first. And ẹ má gbàgbé, I want you to take that step three times. A máa fi fàdúrà. Mo fẹ́ kó da òróró sílẹ̀ lẹ̀, kó fi fàlà, kó dúró sí side kan, kó wá gbàdúrà dáadáa. Pray, put a line mark with oil. Òróró tí jẹ́ mo ti gbàdúrà sí òróró yẹn. Agbọ́ Ọlọ́run kó bàlẹ́ òróró yẹn o. Agbọ́ Ọlọ́run kó bàlẹ́ òróró tó gbé dání yẹn, kó tún gbé wánú àdúrà tó fọ́jọ́ 3 yẹn. And you put line mark, wàá falẹ̀ sílẹ̀ lẹ̀ lọ́dọ̀ tiẹ̀ ni ẹ̀mí ò mọ̀gbà tó máa falẹ̀, ṣùgbọ́n mo wo pé Ọlọ́run, ibi táyé dá mi dúró sí, mo kúrò ń bẹ̀ o. Kó wá dá ìlà yẹn kọjá, kó dá ìlà yẹn kọjá, kó tún ṣe, kó tún dá fún ọjọ́ 3, kó ṣe, ká wá wò bóyá ìyanu ò ní tẹ̀lé. Hallelujah. Ká wá wò bóyá Ọlọ́run á ti ọ̀rọ̀ yẹn lẹ́yìn àbí á dúró á máa wòran. Mo jẹ́rìí bàbá mi àgbà yóò tì lẹ́yìn ni. Hallelujah. The Lord will do great things in your life in Jesus' name. And also, I've been saying this, our equipment that we need, I say, let us begin to put the money aside, please. Tó bá ti pé ká lè, I said, I myself, I'm part of it. I'm doing my own part too. Not like I'm saying, no, I'm want you to do your part. I do my, fún iṣẹ́ Olúwa ni mi ló. I have enough on my own part. I have enough on my part to use. Pé àgbà pastor yìí wá nǹkan tó máa lò ní ẹ máa dá lónàá. Mo ní eléyìí tó tẹ̀ pọ̀ gangan fún mi, ṣùgbọ́n eléyìí tó lè ṣiṣẹ́ fún iṣẹ́ yìí mò ń wá. We have one before, it's not really working. So I just begin to put the money aside. So and not if you want to be putting the money now to be sending it, but please make sure you say the money for the equipment, please. Ẹ má jẹ́ ń jẹ gbèsè. The money for the equipment. Praise the Lord. You write it, money for the equipment. So we get, so a lè ní, yeah, so the Lord Jehovah God will do great things for. We need that because we need that. Many people that want to bring in to come and be a blessing to us, but what we have is not able to do that. And what they recommend, i7 or i8 tó ju yẹn lọ ta ní, so tó lè fi ṣiṣẹ́ dáadáa. So àmì ìfẹ́ ká, I know what is going on. Pastor yóò tiẹ̀ mọ kankan náà nínú kòrónà yìí. Pastor ti ń sọ̀rọ̀ mi, ẹ ṣàánú mi o. That's why I'm ra mọ díẹ̀ díẹ̀. The Lord Jehovah God will help us o, because mo mọ oríṣiríṣi èèyàn. Àwọn pastor yìí gangan, kí ni í ṣe wọ́n? Wọ́n fẹ́ fowó jẹ mílíkì ni ẹ o. Hallelujah.
That God will help us in Jesus' name. Lórúkọ Jésù, ẹ rí àánú gbà. Lórúkọ Jésù, ẹ rí ìrànlọ́wọ́ gbà. Ẹ rí ògo gbà. Kí ni yẹn sá? Oh, you can use the Zelle. You can use Zelle to do it. Zelle is 240-593-250, or you can use PayPal. There's a PayPal, fcministry@yahoo.com. Also, you can use Santander in London, which is just let Santander London, or what else do we have again that we are using? Or PO Box, Box 10 133, Maryland. Or if you want to get the information, you can call me on 240-593. Somebody, you can type my number, 240-593-2570. You can call me on that number if you want more information, 240-593-2570. So we can just begin to do the ìfẹ́ kó ní olúkàkú lára. Hallelujah. Pé kó lè jẹ́ ìrọ̀rùn, kó jẹ́ $5 ló mú sá. Èmi náà ti mú tèmi lẹ̀. I'm telling you the truth. Mo mú tèmi lẹ̀ pé okay, this is my own to it. Ta ni ò fẹ́ gbarí? Hallelujah. The Lord Jehovah God will bless you. Yes, mú tèmi lẹ̀. Èmi náà ti mú tèmi sẹ́gbẹ́ kan. So when we come, we come together. And if you want, if God bless you, tó bá fẹ́ pé òkè ẹ̀dẹ̀ fẹ́ ṣe pastor, ẹ má dààmú. I9 ní kí lorúkọ Apple i9, o lè mo kàn lè rí lẹ́nu ọ̀nà mi pé ẹ kàn fún mi ládírẹ́sì ẹ, pastor, fún mi ládírẹ́sì ẹ náà, ìgbà mélòó màá fi ránṣẹ́ kí nǹkan bá lẹ́nu ọ̀nà mẹ́rin. i9, Apple Pro i9, Mac Pro i9, tó bá ti jù ránṣẹ́ dédé náà ni, kò sí nǹkan tó bá níbẹ̀ pé kí lẹ́yìn fowó ṣe. Ohun tí mo fẹ́ kó Olúwa ṣe gbogbo yín nìyẹn pé pastor, kí ló ń sọ náà? Come on, don't disgrace me. Lamborghini ló yẹ kó máa béèrè fún. Bẹ́ẹ̀ ni. The Lord Jehovah God will help us in Jesus' name. Lórúkọ Jésù, ẹ lọ́nu orí Ọlọ́run. FC Ministry, yeah, @yahoo.com. Ẹ lọ́nu orí Ọlọ́run, ẹ gbárí ayọ̀ yín lórúkọ Jésù. Aṣọ tuntun kọ́lọ́run kó gbé fún ọ. Ìwé tẹ́ ẹ̀mí ìbínú ń bàjá yẹn, táyé gbé aṣọ tọ́lọ́run gbé aṣọ dé tí wọ́n rí gbé sí Ọlọ́run, ẹ̀mí ìbínú yẹn fi ayé ẹ lẹ̀ o. Aṣọ yẹn wà lọ́rùn ẹ lónìí ní orúkọ Jésù. Mo gbàdúrà fún gbogbo ọmọ, gbogbo ọmọ kó ṣe rere o. Ojú ò ní ti àwọn ọmọ yín, ẹ ní lulẹ̀ ní orúkọ Jésù. Kẹríre, ò ní sunkún lórí ọmọ, ìbànújẹ́ ò ní débẹ̀, ayọ̀ rẹ ò ní sọnù. Ayọ̀ ẹ lórí ọmọ yẹn, ọmọ yẹn ti dàgbà, ọmọ yẹn ti ó yẹ kó wá máa jẹ oúnjẹ ọmọ yẹn ni. Ayé wa ń wò pé ò fẹ́ rí jẹ. Ní orúkọ Jésù, ò ní banújẹ́ lórí ọmọ o, ò ní sọkún lórí ọmọ o, ò ní lulẹ̀ lórí ọmọ o. Gbogbo ogun kòrónà yìí, Olúwa gbà sọnù. Kòrónà ò ní mọ̀ ọ́, ìwọ náà ò ní mọ̀ kòrónà. Ní orúkọ COVID-19 kò ní mọ̀ ọ́. Ní orúkọ Jésù, kò ní mọlé ẹ̀. Ní orúkọ kò ní wá, kò ní ṣìnà bá ọ. Ó máa ń ṣìnà bẹ́ẹ̀ lómi ní wọn lẹ́kẹ́ máa bomú ẹ, kò ń kọ́ ló ní wọ́n gbé fún ní. Ní orúkọ Jésù, ò ní rí gbà. Ní orúkọ Jésù, on transfer ẹ̀ ní ṣèbí nǹkan tán pè nìyẹn. Ayé ò ní rí gbà, ò ní rí gbà. Tán pin kò ní kàn ọ́. Ṣàmì dáadáa. Mo ní ò ní ṣèbọn ń pin ni, wọn ló fly ni, kò ní máa lé ẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank Jesus. Also, we celebrate our brother again all the time because he's been a blessing to us. Brother Yomi, I pray that Lord Jehovah God will bless him.
Amen.
He will increase, ibi tó ti ń wá jìnnà, ilé wọn ó jìnnà lọ́pọ̀lọpọ̀, and he will come here and he will come to my place today. Ẹ o, lórúkọ Jésù, ìyanu kò ṣẹlẹ̀. As you are praying, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ kí ni ẹ̀ ti ń dún létí yín yányányá, ní orúkọ Jésù, ẹ máa fàdúrà sí ìyanu kò ṣẹlẹ̀ nínú ayé wọn. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ. Thank you for coming. Thank you for being here. God bless you. Bye bye. See you. Make sure kó gbàdúrà òróró yẹn o, and also we continue to pray on it for you in Jesus' name. And the Lord Jehovah God will help us in Jesus' name. God bless you. Monday, àwẹ̀ wà Monday o, àwẹ̀ wà Monday, and bring the oil to lórúkọ Jésù, ìyanu á ṣẹlẹ̀. Thank you. God bless you. Bye bye. It's good to see you. Bye bye. WhatsApp number 240, ìyẹn náà ni 240-593-2570, 240-593-2570. That's 240-593-2570. That's the number. God bless you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó forí balẹ̀ fọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó forí balẹ̀ fún. Mo ní kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó forí balẹ̀ bàbá yìí. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè kó forí balẹ̀ fún.
Ti yanjú yányán.
Bàbá.
Ẹ̀mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa.
Àmín Jésù.
Ìwọ ìjìnlẹ̀ fẹ́ agbé ọ̀gá nítorí pé ìwọ.